Lọ́wọ́ rẹ̀. Wasalaamu alaikum. Mẹ́mẹ́ wọ́n tó hétí aláàfá, tó hétí alálùkùránì, okùnbi tó wọ̀ lọ́rùn. Al-janazatu kal walima. Ọ̀pọ̀ là ń ṣe bí ìgbà tá à ń ṣe wòlímọ̀ yìí. Kí kálukú wa ká jókòó jẹ́. Ọ̀pọ̀ ṣe ìmáàmù àgbà.
Bẹ́ẹ̀ ni, ọ̀kan nínú àwọn aṣọ ara wọn lọ́lọ́ ẹ̀.
Èmi rí nǹkan tẹ́ ẹ ṣe tí ò sí ń bẹ̀, n ò rí nǹkan o.
Ẹ wàá ṣe nǹkan wàá ní sáré ìpín bẹ́ẹ̀.
Yóò jókòó bil adabi, yóò máa rìn bọ̀ bil akli wal hikima. Bàbá wa ní ká sọ bí tó fẹ́ wa dé ní tèmi o, èyàn ó sì sí wá àṣìṣe. Ẹ dákun tọrọ lọ́hùn, gbogbo ẹni ọba mọ̀ pé ọjọ́ tòun ń bọ̀ lọ́nà, bàbá ó ṣàdúrà gbogbo táǹkà àti àtàwọn onírìsáwù ká gbogbo ọ̀ràn Ọlọ́run. Nítorí kápẹ́ Ọlọ́run náà ní sàárà. Àwọn míì wá máa ṣe sàárà ara wọn kó tó kú láyé, toró sàárà lè dàrú lẹ́yìn ẹ̀. Lọ́dọ̀ ọ̀rẹ́ mi Yáyá Murtada,
Rahimahullah.
Bàbá ọdún 8 ló fi jòkó lọ́dọ̀ rẹ̀. Ẹ̀wọ̀rọ̀ arí ibi ti dà.
Alhamdulillah.
Tí àwọn ẹni Ọlọ́run bá wá fẹ́ lọ báyìí, gbogbo wa bá ti jòkó yìí ní ọ̀sẹ̀lẹ̀ sí màláìkà kan tàláànú ní ọkọ̀ lọ léyàn tí.
Àbí Makini.
Ndé ńlẹ̀ lọ bá.
Annahu qala.
Abdul Makin òun ló lọ́rọ̀ yìí, òun ló sọ báyìí.
Ìsá àdọ́rà ní ìsánà lè mọ́tù.
Tó bá ṣe tán tí ó pa ẹni rẹ̀, yóò wá sẹ́ndì ẹ̀ lọ.
Yùkọ́ọ̀lù lílí málákì.
Wọ́n màláíkà ìdé ńlẹ̀ lọ wò ṣe tó mú.
Mìíràn àṣàhú.
Gbóòórùn eré rẹ̀ náà.
Ẹni tó fẹ́ pààyàn má ti pa, fi mú rẹ run eré rẹ wò kí ni rùn bẹ́ẹ̀. Kọ́lá.
Màláíkà yóò dáhùn.
Àjídù fi ìrà sí kúrìánà.
Wọn bá nǹkan kan lérí alukurani ní bẹ́ẹ̀ wọ́n tó hétí aláàfa, tó hétí alálùkùránì, okùnbi tó wọ̀ lọ́rùn.
Túmọ̀ ìkọlù lẹ́wù.
Padà lọ, màláíkà padà tó lọ bí lọ wò wò.
Sọ́mì kọ̀líbà wú.
Lọ lè gbóòórùn ọkàn, erí yàtọ̀ sọ́kàn.
Kọ́lá.
Gbogbo tí ń bẹ lérí ẹni tí ọ̀fẹ́ kọ́ da fọmọlákejì, aburú ní kún bẹ́ẹ̀.
Kọ́lá.
Tọkàn rèé, lọ gbóòórùn rẹ̀ wá kí lọ bá ń bẹ̀.
Àjídù fi kọ̀lìbí àsíàmà.
Ebi ọmọ pa, kò sì ní jẹun, yóò sì máa fáwọn ọmọ ọlọ́mọ lóúnjẹ. Síyáàmù tiẹ̀ ti ń gbànú.
Túmọ̀ ìkọlù lílí mọ́lákì.
Padà lọ kó mọ́, mo ti gbóòórùn èyún náà.
Sọ́mì kọ̀dà mẹ́rin.
Lọ gbóòórùn ẹsẹ̀ rẹ̀ méjèèjì.
Kọ́lá.
Ọyọ́ wa dáhùn pé
Àjídù fi kọ̀dà mẹ́rin.
Alikiyama.
Àkíyàmà.
Kò sí báyìí ó ti fún tó rákà mẹ́rin ni méjì ni yóò dìde lọ́gànjọ́. Ẹrù yìí pọ̀ ọlọ́, ẹrù yìí pọ̀ ọlọ́, bá ń gbé, bá ń gbé.
Àtàlùkùránì lérí, àtàwẹ̀ lọ́kàn, àti tí ìdẹ́sí lọ́run lẹ́sẹ̀, èwo lẹ bá àbá àwọn aríbi tẹ̀ wá níbẹ̀ lára wọn. Ṣé wọ Hamza?
Ó kú láàrin wa.
Láà.
Bọ́ bá farabalẹ̀ ìṣẹ́jú 2 náà nílò ọ̀ràn tàfáàrí ibi kọjá kápá ń to kinní kan. Ọmọ kéwú kéwú mà ó lo kéwú kéwú lò ó. Kò síbi tí ó pàdé wa yóò bọ́ bàtà ni. Àmọ̀pá lọ́jọ́ lérí jù lọ, àmọ̀pá ti ń bẹ́ pẹ́ bí ọba pẹ́pẹ́ lékè láṣẹ ẹni tó ọ̀kọ́ ń kékun ló ṣe fún.
Yóò tún ní wọ́n kó tíra wá rẹ̀gẹ̀dẹ̀ fún mi. Ọlọ́run wọlá Hamza àti ṣáájú.
Aminu.
Hamza àti ṣáájú tí anabi bẹ́lọ́n kọ́lọ́run yá kọ́yọ̀dẹ nìkan fún mi náà àwọn méjèèjì yìí. Tọ́lọ́run wá kó àwọn méjèèjì fásáájú ẹ̀dá. Òun wá gba Ìsìláàmù. Ẹni wá pàdé rẹ̀ lójú ọ̀nà, ó ní anabi tún ó tún ṣe báyìí lónìí wa tẹ́bi ń pa Musa
lọ́wọ́.
Ó ní atẹ́sítẹ́muhu ya lápáhù, ìwọ wèrè yìí, òun tún bú ànábì lójú mi. Innani lidinihi muttabi'u. Ìsìláàmù ànábì ni mo lónìí mo tẹ̀lé. Ntẹ́ bá gbogbo ntẹ́ bá ṣe mọ́kà ẹ̀yà ẹ̀jẹ̀ ẹ̀ palẹ̀ mọ́. Bí Ìsìláàmù ṣe dúró rè. Ọlọ́run kọ́ wọlé ọjọ́ náà tá Musa bínú lọ́hùn tọ́wọ́ gba Ìsìláàmù tí Ìsìláàmù fi wá dọ́gba dòní. Ọlọ́run mọ́sà bá wa ṣàánú Musa àti wọn.
Àmín.
Náà ìṣẹ́jú kan yòókù.
La yurafu al-qawmu
Ọmọ èèyàn lè dá nǹkan mà.
illa billati sara'at.
Ntọ́ bá gbìn kalẹ̀ lẹ́bi dá mà. 100 èèyàn ò lè kápá ntọ́lọ̀ ṣe fún kalẹ̀.
Sara'at.
Ó gbìn nǹkan kalẹ̀ sí Ìlọrin.
Nàdá tí wọ́n dúró rí.
Ọ̀rẹ́ ní dáyámánì yóò fi tọrọ. Ẹnìkan bẹ́nu ọmọ kéwú, ọmọ ọmọ kéwú lọ́dọ̀ tèmi. Bàbá mọ́kà àwọn, ó sunkún mọ́kà bíi 40 ọdún kò rí. Àgbàlagbà sí ni. Ọdún tí wọ́n ń lọ mọ́kà, Amusa wa ní tẹ́ ẹ̀ bá ti ń lọ mọ́kà, ẹ sọ fún mi.
Allah.
Tẹ́ ẹ bá ti rẹ́ni bòyín mọ́kà, ẹ sọ fún mi. Ẹni yìí wá lọ mọ́kà, ẹ̀gbọ́n mu kò sọ fún un mọ́.
Nígbà tó gbọ́ Mẹ́kà, inú rẹ̀ dùn.
Àbá fẹ́ fún un ní káàdì tí ó jẹ́ pé tó bá ti dán kò ní ní pírẹ́bùlẹ́mù náwó. Gbogbo ibi tó bá ti yọjú sí wọn, wọ́n máa bọ́ tọ́ ni. Ó wá padà wá dé, ó wá padà sàǹfààní fàáfàá. Ẹ wo ẹni Ọlọ́run.
Tùdúdí ní kúlì mùjídé.
Ẹ bá ti rí ipò oníyànjú, yóò ta ọlọ́rẹ̀, yóò ràn ọ́ lọ́wọ́.
Khayra ma biyadi.
Ó ti ń bẹ lọ́wọ́ rẹ̀, yóò fi ràn ọ́ lọ́wọ́.
Wọ́n tún fi kúrú àdúnà.
Yóò sì ná ẹ̀mí rẹ̀ fún ọ nítorí ipò gbìyànjú.
Dúnà ní mánì.
Tí èsì pé yóò wá sọ fún ọ pé èmi mo sọ ọ́ dàbá yìí àfa mi nílé àyè gbà mí.
Wọ́n ẹsẹ̀ rẹ̀ gùn.
Kò ní sèrègùn. Gbogbo wa orí tá à ń ṣe, à ń sèrègùn ni. Amusa ò ní règùn sí. Bí wọ́n bá wá láwọn ń lọ bọ́n ní nǹkan.
Tẹ̀sí àwọn ọlọ́mọdé ń tẹ́sí àjìrán.
Kò wá nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. Bí wọ́n bá wá gbìyànjú lọ bọ́n ní nǹkan.
Ìfàlù.
Tí wọ́n bá bọ́n ní nǹkan, tí wọ́n kó nǹkan tí wọ́n láwọn ń lọ bọ́ pọ̀ ọmọ àwọn déèyàn.
Kàmísì lílì kọ̀tìrì lílì
Mọ́tàrí bí wọ́n bá fún un tán, ntọ́ kọjá ntọ́ gbé wá, yóò wá kó fún ọ pé máa tó kó lọ. Nítorí eléyìí, Amusa ó ti wà níbi tó fún, ó ti wà níbi tí ò sí wíńdò, ó ti wà níbi tí ò sí fáànù, ó ti wà níbi tí ò sábẹ̀bẹ̀. Ìwọ Ọlọ́run wọn palẹ̀ dé mọ́ ọ̀rọ̀ rẹ̀ dọ́wọ́ rẹ̀. Wassalamu alaikum.